Mi ò ní ìdí pé kéèyàn kankan dúpẹ́ lọ́wọ́ mi because orírun mi ni mò ń túṣe, ilé ayé mi ni mò ń túṣe, tàwọn ọmọ mi ni mò ń túṣe. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú kò ní anything ṣe pẹ̀lú pé ká dúpẹ́ lọ́wọ́ ẹni. Yes, having said that, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti wò ó. Over 14K ló ti wò ó. Mo dẹ̀ dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín pé ọ̀pọ̀lọpọ̀ tilẹ̀ contact ni wọ́n sọ pé tí ò bá ń ṣe pé ẹ̀yin lẹ ṣe, àwọn èèyàn ò jáde láti sọ̀rọ̀ nípa ẹ̀. But we thank God, èèyàn kan náà ló máa ṣe nǹkan tí gbogbo èèyàn máa wá dá sí. We thank God for it. But update ni mo ní kí n fún wa. Yorùbá bọ̀, wọ́n ní aníkájèkúrú tán láwo, àwọn kan tún gbọ̀n wọ́ ẹ̀ sí. Kí wá ni níjọ́ ò la fẹ́ bọ́ nínú ogun? Níjọ́ ò la fẹ́ bọ́ nínú ọ̀tẹ̀? A ní láti bọ́ ká tiẹ̀ gbàgbé ẹ̀ka yé ṣe bí ọmọdé, ká kúrò nídìí èdò. Eré ọmọdé ni, kì í ṣe ohun tí àgbàlagbà fi ń ṣeré rárá. Ẹ má bínú pé mo pòwe níwájú àwọn bàbá mi méjèèjì. Mo ṣe àwọn ìwádìí kan díẹ̀ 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 káàkiri. Ẹ bá mi share, share, share this program so that kí n lè fún yín ní update. Ẹ bá mi share, even though mi ò sí nínú ilé, but at least let me give you an update, quick one, so that at least ẹ mọ bó ṣe ń lọ. But èyí tó ń dùn mí nínú ẹ̀, ṣé mo pé mo sọ láti ilẹ̀, mo ní ẹ ẹ báwọn náà ṣe ń pòwe yẹn, onílù tó ń jó àbí nǹkan kan, wọ́n ní ìròmí ẹ̀ àmì ìròmí tó ń jó lójú omi, onílù tó ń lùlù fún abẹ́ omi ló wà. Ẹ mọ̀ pé mo sọ wípé àwọn èèyàn kan ló wà behind gbogbo ohun tó ń ṣẹlẹ̀ láàrin bàbá mi Ọ̀ọ̀nìrìṣà. Mo sọ, mo dẹ̀ tún sọ pé àwọn kan náà wà behind it, láì ṣe pé mo tiẹ̀ tí mọ̀ nígbà yẹn. Ṣùgbọ́n àwọn àgbà máa ń sọ pé òye báyìí làgbà ń wò. Mo sọ nígbà yẹn pé àwọn kan ló wà behind it. At the end of the day, findings mi jẹ́ kí n mọ̀ pé lóòótọ́ àti lódodo, àwọn kan ni wọ́n wà behind it. But my question now is, kí ni wọ́n fẹ́ gbà nídìí ẹ̀? Kò yé mi, torí ohun tó wà nílẹ̀ yìí, ó tó pín, ó kárí, tí ò ní fàjà rárá bó ṣe lè kó mọ. Àwọn tó dẹ̀ wà nídìí ẹ̀, tó bá ń gbọ́ ètò yìí, àwọn alágbára náà wà behind it. Mi ò dẹ̀ ní dárúkọ, ṣùgbọ́n tó bá gbọ́ ètò yìí, wọ́n ti mọ̀ pé à ìyálòde mọ nǹkan tó ń sọ. Erelú gbọ́n pẹ̀, mo mọ̀ dáadáa ni, ó dẹ̀ yé mi dáadáa wípé ẹ mọ̀ wípé mo ti mọ̀, ó ti lu sí mi lọ́wọ́. Àwọn alágbára ló wà ní nídìí ẹ̀, lẹ́yìn ẹ̀, láti Ọ̀yọ́ State. Let me just say Ọ̀yọ́ State. Kò ń ṣe àwọn ọmọ ìlú Ọ̀yọ́ nìkan, àwọn alágbára ni mò ń sọ ni wọ́n wà behind it. Tẹ́ bá dẹ̀ rí, kí la dẹ̀ fẹ́ fi gbogbo yẹn ṣe nígbà tí a bá wá bẹ̀rẹ̀ sí kó sí bàbá wa Aláàfin, tá à ń kó sí wọn nínú, tá à ń kó sí wọn lọ́pọlọ, tá à ń kó sí wọn láyà, tá a ní kán máa jó ní ìṣó ẹ wà lẹ́yìn wọn, ẹ kán dojúkọ Ọ̀ọ̀ni? Kí ni ẹ fẹ́ gbà níbẹ̀? Kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ gbà níbẹ̀ tẹ́ ẹ fi ní kán dojúkọ bàbá wa Ọ̀ọ̀nìrìṣà? Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Gbogbo nǹkan tó dẹ̀ ń ṣe yín, tẹ́ ẹ rí pé ó ń bí yín nínú yìí, tẹ́ ẹ rò yí pé bóyá wọ́n máa gbé gbogbo ẹ̀ lọ sí Ọ̀ṣun tí ò ní kàn yín ní Ọ̀yọ́ State, wọ́n ti kàn yín already ní Ọ̀yọ́ State now. Àwọn nǹkan yìí, wọ́n ti pín kàn yín, torí ẹni tẹ́ torí ń bínú yìí, ọ̀kan lọ́mọ yìí, ọ̀fọ̀ Oòduà yìí, ó ti pín kàn yín lọ́yọ́ State. Ẹ̀yin kan ló fún ní ìtó pọ̀ jù, ẹ̀yin ló fún ní ìtó pọ̀ jù nínú nǹkan tó wà nílẹ̀ yìí. So tó bá tiẹ̀ wá yà sí Ọ̀ṣun, tó bá ní kó ń pín lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun, kò tí ì pọ̀ jù, nítorí àwọn Yorùbá bọ̀ máa ń pòwe, wọ́n á ní oyè tó kàn wọ́n ní, báwọn náà ṣe ń sọ yẹn ti sápá mi lórí, wọ́n ló tún máa kàn wọ́n náà ní ibòmíì. Ẹ jẹ́ ká ṣe sùúrù, ká má wùwọ̀ kánjúà. Ó tilẹ̀ yẹ ká gbóríyìn fún bàbá Ọ̀nìrìṣà. Ọdún 10 ní tí bàbá yẹn ti dé orí oyè olórí aládé. Ó ní ìfẹ́ òye olórí ayé gbogbo, ìfẹ́ òye olórí ayé gbogbo. You see, ẹ má jẹ́ ká torí nǹkan kékeré tí a fẹ́ báyàn pín, ohun tá a fẹ́ kéèyàn míì jẹ nínú ẹ̀, ká wá ba ìpìlẹ̀ jẹ́, torí tí ìpìlẹ̀ bá dẹ̀ ti bàjẹ́, kí lolódodo fẹ́ ṣe sí i? Yorùbá kan yìí, Yorùbá ni gbogbo wa jọ ń sọ. Bí a bá tẹ̀ wá sọ wípé ìlú kan ló ní Yorùbá, ìlú kan ló ní agbára lórí Yorùbá, ìlú kan ní ò ní agbára lórí Yorùbá, but èdè Yorùbá yìí ni gbogbo wa ìjọ ń sọ. Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá bó ṣe lè kó rí. Mo pe ìjọba sí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n nígbà míì, kòkòrò tó ń jẹ jẹ̀fọ́, ìdí ìgbà ló wà. Èmi ò rí nǹkan tó yẹ kó fa wàhálà rárá rárá bó ṣe lè kó mọ. Èmi fi àsìkò yìí bẹ̀ ẹ̀yin ìjọba tẹ́ ń sún sí ọ̀rọ̀ yìí, tẹ́ ẹ̀ jẹ́ kọ́rọ̀ yìí kó níyànjú. Ó ti yé yín, ó ti yé mi, ó yé yín, ó dẹ̀ yé mi pẹ̀lú. Mo fi àsìkò yìí bẹ̀ yín wípé kẹ́ ẹ jèbùrẹ́. Mo fẹ́ kẹ́ ẹ jèbùrẹ́, awo olùgbẹ́bẹ̀. Tẹ́ ẹ bá jèbùrẹ́, ìgbà yẹn lọ̀rọ̀ yìí máa tán lẹ̀. Ẹ jẹ́ ká parí gbogbo nǹkan tó ń rùn lẹ̀ yìí. Tẹ́ bá tún rí i pé bó ṣe ń lọ, ẹ rí wípé bàbá wa Ọ̀nìrìṣà, wọ́n gbé Olóyè Sunday Igboho wá sí Ilé Ifẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò Àkàlàmàgbò TV. God bless you. Àti ẹ̀yin tẹ́ ti wá síwájú. Ẹ rí wípé bàbá wa Ọ̀nìrìṣà, abiyamọ ni wọ́n.
Mo ti máa ń sọ tipẹ́ pé kì í ṣe obìnrin nìkan lábíyamọ. Àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé abiyamọ wọn gan ju ti obìnrin lọ. Kì í ṣe obìnrin tó ń gbọ́mọ pọ̀n sẹ́yìn àbí tó lóyún sínú nìkan lábíyamọ. Bàbá wa Ọ̀nìrìṣà abiyamọ tòótọ́ ni. Ẹ̀yin náà gbọ́ gbogbo nǹkan tí olóyè Sunday Ìgbòho sọ wípé ẹnu tí ìgbín fi bú òòṣà, òun ló tún wá fi gbolẹ̀ níwájú Ọọ̀ni. Thank you so much, Aramide Mayegun, thank you for the stars. Ọlọ́run á bá mi decorate yín pẹ̀lú stars, ọwọ́ yín ò ní kàn sálẹ̀ àpò. Now, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ lọ, bàbá yẹn tún gbé Sunday, bàbá olóyè Sunday Ìgbòho padà wá sí palace. Ẹ rí bí olóyè Sunday Ìgbòho ṣe dọ̀bálẹ̀ tán bẹ bàbá, tán bẹ gbogbo lọ́balọ́ba gbogbo àgbáyé. Gẹ́gẹ́ bí abiyamọ tẹ́yìn jẹ́, tèmi jẹ́, tá lọ́mọ ẹ máa ṣẹ́ tó máa ní ṣe ni kó lọ kú, àbí kó lọ bá òun pa, àbí káyé bá òun dín pẹ̀lú ẹ̀? Kò sí láyé yìí. Adébíyìnpé aláṣọ àdúrà máa yeye fìwà ṣọ̀rọ̀ worldwide, how are you, sis mi? Love you so much. Tálábíamọ tó máa nítorí pọ́mọ òun ti ṣẹ̀hún lẹ́sẹ̀ kan, tó máa ní ikú ló tọ́ sí, tó máa lóhùn tí ẹ̀ fẹ́ mọ̀ nípa ẹ̀ mọ́? Òun ni bàbá Ọ̀nìrìṣà ṣe tí wọ́n ṣe gbé olóyè Sunday Igboho padà wá sáàfin, tí wọ́n dẹ̀ tún celebrate má nìyẹn, tí wọ́n ní kò sí ohun tó ń bí àwọn nínú, àwọn ò lè bínú sọ́mọ àwọn. Abiyamọ kan ò ní gbẹ́kún ọmọ ẹ̀ kó má ta ti wèrè. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ bàbá Ọ̀nìrìṣà ṣe rí. Ṣùgbọ́n ńgbà tí àwọn agbọ̀nràndún tún máa rí àwọn tí àwọn májẹ̀kẹ́ tí ẹni di tí ń banú ẹni jẹ́, níṣẹ́ náà tún gbé tó tún di wípé olóyè Sunday Igboho rí Aláàfin fi ń bó Aláàfin. Èébú wo ló wà nínú nǹkan tí olóyè Igboho sọ ní palace? Gbogbo ẹ̀ ni mo wò in toto. The man said wọ́n kira wọn ni wọ́n ní ládé ládé ládé, wọ́n ní Aláàfin ò ládé, wọ́n ní adé bàbá àwọn ládì, something like that ni wọ́n ń gbé fáláàfin. Oríkì ilé wọn ni bọ́n ṣe ń kì wọ́n nìyẹn. It's not pé wọ́n fi rí wọn fín. Ọláyínká Dixon, you are welcome, you are welcome, God bless you, happy Sunday. So kì í ṣe pé olóyè Sunday Igboho ó fi ṣàrífín sí Aláàfin. Ọlọ́run má jẹ́. Ẹ ti mọ olóyè Sunday Igboho wípé alápọ̀nlé ni bàbá yẹn. Wọ́n pọ́ ọmọdé lé, wọ́n pàgbàlé, kò sẹ́ni tí wọ́n lè pọ́nlé. Àwọn èèyàn bíi tèmi ni wọ́n. You see, gbàtà tún máa rí báyìí káàkiri, wọ́n tún bẹ̀rẹ̀ sí post ẹ̀ kiri. Ẹ olóyè Sunday Igboho tún ti bú kábíyèsí Aláàfin o, ó tún ti rí Aláàfin. Mo ní kẹ́ ẹ jẹ́ kó gun omi, ẹ jẹ́ kó gun omi, ẹ jẹ́ ká lálàáfíà láàrin ara wa, ẹ jẹ́ ká gbàdúrà fàlàáfíà láàrin ara wa, ẹ jẹ́ ká tiẹ̀ ká lọ sàkún, ká lọ wo nǹkan tí bàbá Ọ̀nìrìṣà ṣe. Nǹkan tí èmi ọmọ yín tí mo expect pé kí gbogbo ọba aládé ilẹ̀ Yorùbá kí wọ́n bẹ̀rẹ̀ sí ṣe nìyẹn. Ẹ bá mi share ètò yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi share, ẹ share lógúnlógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n, kó lọ sí ìgboro ayé. Èmi tèmi bá rí nǹkan tó dáa tí èèyàn mi kan ṣe, èmi á máa jowú, máa jowú because ó wù mí, ó wù mí kó jẹ́ èmi ni. Màá wá máa gbìyànjú bẹ́ẹ̀mi náà ṣe lè débẹ̀, bẹ́ẹ̀mi náà ṣe lè ṣe dáadáa. Bẹ́ẹ̀ ni Sísọ Ọláyínká Dixon, wọ́n ní Ìgbòho is jovial. Bọ́lá ń ṣe dá Ìgbòho nìyẹn. Bàbá yẹn, wọ́n kàn máa ń sọ̀rọ̀ tí wọ́n máa rẹ́rìn, wọ́n máa ṣàwàdà. Orí kì wọ́n, àwọn èèyàn ló dé ń kì wọ́n nínú palace bẹ́ẹ̀, torí mo wò ó tán fi ìdílé wọn kì wọ́n ló ṣe sọ síta. Báwo ni ẹni tó ní àwọn fẹ́ kí ilẹ̀ Yorùbá kó gún, báwo ló ṣe wá di ẹni tó máa bú Aláàfin? Wọ́n lè bú Aláàfin. Ọmọ tá a bá bí nílé eré kan kì í ṣiṣu yọ lọ́jà. Gbogbo àwa ọmọ Yorùbá, wọ́n dẹ̀ bí wa re, wọ́n bí wa dáadáa, ọmọ ládéládé ni gbogbo wa. A dẹ̀ kì í ṣiṣu yọ, a kì í ṣìwàwù. Mo fi àsìkò ibẹ̀ gbogbo yín nàá pé kẹ́ ẹ sì mẹ̀dọ̀. Ẹ wo Ọ̀nìrìṣà, kábíyèsí o. Mi ò tó láti pe orúkọ bàbá mi, orúkọ la fi ń pa aládé, la fi ń pọba, ṣùgbọ́n bàbá mi lèmi máa ń pè Ọ̀nìrìṣà, olórí aládé gbogbo. Ká ti ẹ̀kọ́ lára bàbá yẹn, wọ́n ní ká ti ara igi ọ̀pọ̀tọ́ ká fi kẹ́kọ̀ọ́, ká learn. You see that man, ọdún 10 ní tí wọ́n ti lò lórí àpèrè bàbá wọn. Bàbá yẹn, how many iṣẹ́ ni bàbá yìí ti provide fún àwọn youth nílẹ̀ Yorùbá? Bàbá yìí kọ́ Ọ̀jájá mọ̀, wọ́n kọ́ sí Àkúrẹ́, wọ́n ń ṣe tadó Èkìtì lọ́wọ́, wọ́n ṣe sí Ìbàdàn, wọ́n ṣe sí Ilé Ifẹ̀, wọ́n ń ṣe tèkó náà lọ́wọ́. Ẹ jẹ́ ká kí wọn, ẹ jẹ́ ká kí bàbá yẹn pọ́n kú iṣẹ́. Yorùbá bọ̀, wọ́n ní yiniyini kẹ́ni ó lè ṣe míì ṣe. Níṣẹ́ ló yẹ ká tiẹ̀ borrow leaf from this man, from our father Ọ̀nìrìṣà olórí ayé, ká tiẹ̀ borrow leaf látọ̀dọ̀ wọn. Èmi, àwọn ibi tí mo ṣèwádìí mi dé, mo dídì gbọ́ ni pé bàbá Ọ̀nìrìṣà àti bàbá Aláàfin, pé wọ́n close, wípé business associate ni wọ́n, business partner ni wọ́n. Kí ló wá fẹ́ fa ìjà? Kí ló wá fẹ́ fa gbọ́n mi sí omi òtó? Ọmọ́tọ́lá, báwo ni ọkọ mi? Báwo lára ẹ̀? Kí ló fẹ́ fa gbọ́n mi sí omi òtó? Kí ló dé tí bàbá Aláàfin máa fààyè sílẹ̀ fún àwọn ayé láti kó sí àárín àwọn ọ̀rẹ́ wọn, associate wọn, business partner wọn? Ẹ wọ́n tàbá torí iṣu jẹpo, àtorí epo jẹṣu. Bàbá Aláàfin, mo sì wá bá yín o gẹ́gẹ́ bí ọmọ yín wípé ẹ má gba àwọn ènìyàn láàyè láti máa kó sí yín láàrin, nítorí pé tógun bá délẹ̀, apá wa gan ò ní lè ka. Ìjọba ò tiẹ̀ ní jẹ́ kógun yìí kó ṣẹlẹ̀, nítorí tá a bá ń sọ wípé tí àwa ọmọ Ọ̀yọ́, àwa ọmọ Ọ̀yọ́ àbí àwa olólùfẹ́ Ọ̀yọ́, tá a bá ń gbé lọ́tún, tá à ń gbé lọ́sì wípé ẹnìkan ló jọ ẹnìkan lọ. Ẹgbẹ́ ohun tí bàbá wa Ọ̀jájá sọ, wọ́n ní ẹnìkan ò jẹ́ ẹnìkan lọ o. Wọ́n là kàn respect ara wa ni, wọ́n là ń respect ara wa ni, which is the best way to deal with this matter.
Ẹ dẹ̀ mọ̀ wípé kò ń ṣe nítorí ọ̀rọ̀ yìí ni bàbá yẹn ṣe sọ nǹkan tí wọ́n sọ. Ògúndélé Olúwakẹ́mi, how are you, darling? Kì í ṣe nítorí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Bàbá yẹn ò tiẹ̀ kò kíì nípa pé ẹnìkan ló lórí aládé, ẹnìkan ni òṣòrí aládé. Gbogbo èèyàn ni bàbá yìí ń pọ́nlé, ni wọ́n ń gbé iyì ńláńlá ńlá ńlá fún ní gbogbo ìgbà. Ẹ ṣe jẹ́ ká wo ìwà bàbá yìí ká fi kọ́gbọ́n yàtọ̀ sí ìwà táwa ń wù. Bàbá mi Aláàfin, iṣẹ́ pọ̀ lọ́wọ́ yín láti ṣe. Ẹ jẹ́ ẹ má jẹ́ kí n tàn yín gẹ́gẹ́ bí ọmọ sí bàbá. Ọwọ́ yín gangan gan làtúnṣe wà, ọwọ́ yín níṣẹ́ wà. Gbogbo wa la mọ̀. In fact, orin tí wọ́n ṣe fún Ọ̀kanlọ́mọ Oòduà, Ọ̀kanlọ́mọ Oòduà là ń gbọ́ nínú orin yẹn, àgbọ̀ Ọ̀kanlọ́mọ Yorùbá. Tí ò bá ń ṣe wípé bí mo ṣe sọ pé àwọn alágbára ló wà behind ẹ̀ wípé kẹ́ ẹ lọ máa bá bàbá Ọọ̀ni fa wàhálà. Bọ́n mo dẹ̀ ti sọ nínú part one tí mo kọ́kọ́ ṣe wípé ẹ má bínú kábíyèsí bàbá mi, kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kẹ́ ẹ jẹ́ ju àwọn aṣíwájú lọ, torí ọba tó ń sọ̀gbẹ́ dìgboro nìyí, tó ń sọ ìgbẹ́dọjà. Aláàfin bàbá mi, tí wọ́n bá tiẹ̀ ní kẹ́ ẹ lọ ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó yẹ kẹ́ ẹ wo ọlá àwọn relationship tẹ́ ti jọ ní, bó ṣe lè kó kéré, bó ṣe lè kó mọ, kẹ́ ẹ dẹ̀ wo irú ìwà tí Ọọ̀nìrìṣà ń wù, kẹ́ ẹ wá kẹ́yìn gan kẹ́ ẹ fọgbọ́n ṣe é, kẹ́ ẹ sọ fún àwọn alágbára. Mo mọ̀ wípé wọ́n ní ẹni tó gbé iṣẹ́ fún ni, tó gbóko fún ni ro, òun lọ̀gá alágbàro. Ó yé mi dáadáa, àmọ́ síbẹ̀síbẹ̀ ẹ lè fọgbọ́n ṣe é, kẹ́yìn gan kẹ́ ẹ fi ọgbọ́n pẹ̀tù sí alágbára yẹn lọ́kàn wípé ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀, mo ṣẹ̀ṣẹ̀ dé ni, ẹ jẹ́ ká gbé báyìí, ẹ jẹ́ ká gbé báyìí, ẹ jẹ́ ká fi pẹ̀lẹ́kùtù ṣe é. Nǹkan tí mo expect nìyẹn látọ̀dọ̀ yín, bàbá mi Aláàfin, torí orí gbígbẹ, orí tútù òun lẹ kó jọ. Mo dẹ̀ sọ fún yín, ẹ mọ̀ wípé àwọn kan náà máa ní máa jó nìṣó, mo wà lẹ́yìn ẹ. Ẹ bàbá mi, tó bá dé sáà kan, ẹ lọ kọ sílẹ̀ lẹ́nìí pọ́mọ yín kan tó ń gbé ní UK, ó sọ wípé tó bá dé sáà kan, ẹ máa wẹ̀yìn ẹ̀ ní rí wọn mọ́ o, wọn á ti sá kúrò lẹ́yìn yín. Máa jó nìṣó. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ àwa ọmọ Yorùbá ṣe rí. Nígbà tí a bá fẹ́ nǹkan, bá a ṣe máa ń ṣe nìyẹn. Tó bá di àkókò kan, ẹ rí wípé ẹ wá wọn lẹ́yìn yín, ẹ̀ ní rí wọn. Ìgbà yẹn dẹ̀ ń bọ̀. Òun ni mò ń sọ fún yín gẹ́gẹ́ bí ọmọ yín. Bàbá mi, ẹ má da ọ̀rọ̀ mi nù. Bàbá Aláàfin Ọ̀wọ́adé, ẹ má da ọ̀rọ̀ mi nù. Ẹ má sọ pé ọmọ kékeré kan ló ń bá mi sọ̀rọ̀, kí ló ń bá mi sọ, àlọ́ wo ló ń pa fún mi, àṣàmọ̀ wo ló ń pa fún mi. Ẹ má rò bẹ́ẹ̀. Mo fẹ́ kẹ́ mú ọwọ́ wọ̀rọ̀ kọ̀, kẹ́ fi ṣàdá, kẹ́ ṣe àtúnṣe. Bàbá mi, Ọlọ́run á kọ́ yín mọ̀ ṣe. Ẹ̀yin gangan gangan gan ni mo wá bá sọ̀rọ̀ lọ́sàn-án yìí, nítorí mo lérò wípé relationship, cordial relationship tó wà láàrin ẹ̀yin àti bàbá Ọọ̀ni, ó yẹ kẹ́ tẹ̀ túbọ̀ kẹ́ máa bomi rín àbí kẹ́ cement ẹ̀, kẹ́ má jẹ́ kéèyàn kankan kó wọ àárín yín ni. Kẹ́yìn méjèèjì kẹ́ jọ da kẹ́ kọ́wọ́ pọ̀, kẹ́ wò wípé àbá ṣe máa tú ilẹ̀ Ọ̀yọ́ ṣe àti ilẹ̀ Ilé Ifẹ̀, Ọ̀ṣun, bẹ́ẹ̀ ṣe máa túṣe, tó máa tùbà, tó máa túṣe, tó máa lọ bẹ́ẹ̀. Ìyẹn ni mo expect pé kẹ́yìn méjèèjì kẹ́ jọ gbà nímọ̀ràn, kẹ́ jọ ṣe. Àwọn kan wà tó jẹ́ wípé wọ́n kàn ń pẹ̀tù sí yín nínú ni o, kò dénú wọn o. Wọ́n kàn rẹ́rìn sí yín ni o, ẹ̀jẹ̀ ló wà nínú wọn o. Bàbá mi, ìyẹn ni mo fẹ́ kẹ́ ẹ rò dáadáa. Wọ́n ní bí kulé ò bá pa ni, ẹ má bínú kábíyèsí, tó dé o máa lè rí ní gbèsè. Gbogbo àwọn tẹ̀ ṣì ń rí nsìn, kí lẹ mọ̀ tí wọ́n ń ṣe lẹ́yìn yín, bàbá mi? Ẹ lè mọ, ó máa pẹ́ kẹ́ ẹ tó mọ̀. Ó ní mo ṣe tètè ń pè yín ṣàkíyèsí wípé ẹ make U-turn, kẹ́ ẹ ṣe àtúnṣe. Ṣé rí gbogbo àwọn ìtànkítàn táwọn kan ń sọ kiri, tí wọ́n ń sọ lọ́tún lọ́sì, bàbá mi, ẹ má fetí sí o. Ayé ọ̀làjú la wà. Tẹ́ bá tiẹ̀ tún máa wò ó, ṣe mọ̀ pá ń sọ wípé ayé social media lẹ́wà la wà. Ṣe àrípá tún máa ń sọ fáwọn ọmọ wa wípé àwọn Gen Z, àwọn Gen Z, àwọn ọmọ yẹn wọ́n ti lọ. Ayé AI la tún wà. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ lásìkò tá a wà yìí. Bàbá, Ọlọ́run á kọ́ yín mọ̀ ṣe, Ọlọ́run á kọ́ yín mọ̀nà, ẹ̀ ní ṣubú dànù. Èmi tún wá gbà yín nímọ̀ràn ni, nítorí mo ṣe findings mi dáadáa. Mo lọ sísàlẹ̀ odò, mo dẹ̀ lọ mú the best of the best, mo lọ mú wá. Mo ní mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé mo mọ bó ṣe ń lọ. Bàbá mi, mo mọ̀ dáadáa, mo rí i, mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n kì í ṣe gbogbo ẹnu náà ni mo lè fi sọ̀rọ̀. Ṣùgbọ́n ó ti yé eyín, torí ẹ mọ nǹkan tí mò ń sọ, ẹ mọ nǹkan tí mò ń sọ, ó yé eyín. Bàbá mi, ẹ ṣe àtúnṣe, ẹ ṣe àtúnṣe. Mo dẹ̀ tún fi àsìkò yìí rọ gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ má jẹ́ ká máa interpret nǹkan tí ò yẹ ká interpret wrongly. Ẹ má misinterpret àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí gbogbo wa ká lè rìn freely. Tírú mi yìí, tọ́lọ́run bá fún mi lórí ọ̀fẹ́ tí bá wá sí Nàìjíríà, ó yẹ kí n lè fi free, kí n lọ sí ọ̀dọ̀ bàbá mi Aláàfin Ọ̀yọ́, bàbá Ọ̀wọ́ Adé, kí n lọ kí wọn, kí lọ́mọ yín tó ń sọ̀rọ̀ nípa yín nì, láì ṣe pé ẹ̀rù ń bà mí. Ó yẹ kí n lè wọ palace bàbá mi Ọ̀ọ̀nìrìṣà lọ láì ṣe pé ẹ kí náà máa ṣe ń ṣe pé wọ́n máa mú mi mọ́lẹ̀ síbí pé mo ti sọ̀rọ̀ sọ. Adéyẹmọ Kẹ́hìndé, you are welcome, God bless you. Àwọn nǹkan báyìí ló ṣe pàtàkì. Ẹ má jẹ́ ká máa dá ọ̀tẹ̀ sílẹ̀. Ọ̀tẹ̀ tá a dá sílẹ̀ Yorùbá títí tí tó bá wá débi tó bá wá dé yìí, orí ọ̀tẹ̀ náà la ṣì wà. Ọ̀tẹ̀ ò dẹ̀ kí ń bímọ re o, ọ̀tẹ̀ ń bímọ re rárá. Mo fẹ́ ká gbé yẹ̀wò. Gbogbo àwọn ọmọ Ọ̀yọ́, àwọn ọmọ Ọ̀fẹ́ tá a wà lẹ́yìn odi, àwa tá à ń ṣúná sí, àwa tá à ń bàjẹ́, àwa màrímà wí màrímà sọ, ẹ jẹ́ ká kíyèsí o, nítorí nígbà tẹ́rù bá wa ń ba gbogbo wa ń sìn, tá a mọ A lè lọ sọ́dọ̀ Ọ̀nìrìṣà, a lè lọ sọ́dọ̀ Aláàfin kìíní, á ní kìíní kan ní ìkejì. Tẹ́ bá rántí nígbà tí bàbá Ọ̀yọ́túnjí náà, something similar báyìí ló ṣẹlẹ̀, something similar náà ni. Àwọn wo ló wà ní ìjọba, wo ló fi ń jẹ ní Ọ̀yọ́túnjí? Gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn kò yẹ kó wáyé, kò yẹ kó wáyé. Ó yẹ ká wọ́n ní àgbájọwọ́ la fi ń sọ̀yà. Ọlọ́run má ṣe wá ní ọmọ ọwọ́. Ọmọ ọwọ́ máa ń yọ dànù lẹ́yọ kọ̀ọ̀kan ni, ṣùgbọ́n tí ọwọ́ bá ṣù, kò sí nǹkan tí ò lè pa tá a bá fẹ́ fi pa. Ṣùgbọ́n tó bá ti ń yọ táwọn tó yọ títí títí, tó ń yọ díẹ̀ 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 díẹ̀, tó ń yọ, ó ti useless, kò sí nǹkan tó lè ṣe. Ọlọ́run ní ṣe wá lọ́mọ ọwọ́ tó ń yọ dànù. Ẹ jọ̀ọ́, nítorí ibikíbi téèyàn bá ti rọ́mọ Yorùbá, ó yẹ kínú èèyàn lè dùn, kéèyàn wo wípé ọmọ ìyá mi ni mo rí yìí, kó feel free. In those many years nígbà táwa wá sí UK, tá a bá ti gbé èèyàn kan tó sọ Yorùbá, ah, ó ti dẹbi wa nìyẹn. Àfẹ́ mọ̀ bóyá Ọ̀yọ́ Aláàfin ló ti wá ní, Ilé Ifẹ̀ ló ti wá ní, Èkìtì tán bí mi sí ló ti wá ní, we don't want to know. Ṣùbọ́mi Gold, ẹ̀rọ àmà ẹ̀ka sàn, àfẹ́ mọ ibi tó ti wá, a máa gbárùkù tira wa ni. Tó bá bímọ wọn nídìí àti pé wá sí kò mọ tẹ́nìkan bá ti gbó máa pa wá yòókù. Mo gbọ́ mo yà ní àdèmádébẹ̀, a máa jẹun, àdẹ̀ ìnáwó fún wọn bẹ́ẹ̀. Bá a ṣe ń ṣe nìyẹn, àmúra wa. All of a sudden, nígbà táwọn youth wa kan dé ni wọ́n mú gbogbo ẹ̀ ni wọ́n dàrú, lódì kan máa jalè, lódì kan máa lùyàn, kan máa já góòlù mọ́ra èèyàn lọ́rùn ní London yìí. Bẹ́ẹ̀ tẹ́lẹ̀, a kì í ṣe gbogbo wa yẹn. Mo kí bàbá mi, Barrister Samson Akínọlá. Thank you, sir. You are welcome back, my sister. Your intervention is welcome. I will be in Nigeria soon as well to address the insecurity in Yoruba land. Bẹ́ẹ̀ tí yín rí sà, Ọlọ́run á máa fún yín ṣe. Àtijọ́ wà lẹ́nu iṣẹ́ ìtìpẹ́, bá ṣe jọ ń ṣe kiri nìyẹn all the time. Ọlọ́run dẹ̀ wà pẹ̀lú wa. And tó bá jẹ́ pé bí irú yín, àwọn kọ̀ọ̀kan báyìí tí a bá lè jọ máa ká máa ṣe bá ṣe jọ ń ṣe many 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 years back, nǹkan máa sàn. Ẹ jẹ́ ká sọ tẹran fẹ́ràn, ká sọ tẹran fẹ́ràn, ká call a spade a spade, ká pe àwọn bàbá wọ̀nyí ṣàkíyèsí. Ó yẹ káwa gan dúró, ká sọ fún wọn pé tẹ́ bá ti ní ìjà lẹ máa máa jà. Kí àwọn ọmọ Ọ̀yọ́ sọ wípé bàbá, àní bá yín ṣe. Káwọn ọmọ Ifẹ̀ sọ fún bàbá Ọ̀nìrìṣà the same thing, pé tó bá ṣe bẹ́ẹ̀ ṣe máa máa ṣe ni, àní wálé. Mo rí tí àwọn kan gbé sórí social media pé àìlè ti dà, ká máa bọ̀ ńlé. Àbẹ̀kẹ́ Adékọ̀yà, happy Sunday ma. Wípé ká máa bọ̀ ńlé, ilé ti dá. Ṣé nǹkan tá a fẹ́ wá dé bá ní? Àní lè rìn freely, àní lè sọ̀rọ̀ freely, àní lè ṣe nǹkan kan. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ bá wa ṣàtúnṣe, ẹ bá wa ṣe àtúnṣe o. Ọwọ́ yín ni dá wà, bàbá Aláàfin. Èyí tó pọ̀ jù, ọwọ́ yín ló wà sà. Bàbá wa Onírìṣà, ìdá wà lọ́wọ́ yín. Princess Larry Olúwatóyìn Gold, mo kí yín mà, mo kí yín mà. Ọwọ́ yín ló wà. Tí ilẹ̀ Yorùbá bá máa tò, tó bá máa tùbàtùṣẹ́, ó wà lọ́wọ́ bàbá Aláàfin, ó wà lọ́wọ́ bàbá Onírìṣà. Bí mo ṣe máa ń sọ wípé kékeré báyìí ni tìdòwú ní ọ̀rọ̀ bèjì, kékeré ní tiwọn. Ṣẹ́rí ti Ìdòwú kan tí ń halẹ̀ mọ́ mi bí, ṣẹ́rí ti bàbá Onírìṣà tí wọn ò le rárá rárá bó ṣe lè wù kó mọ. Àwọn èṣù lẹ́yìn ìbejì làwọn Ìdòwú. Kékeré ní tàlàbá, àlàbá la fẹ́ sọ. Kékeré ní tàlàbá lẹ́yìn ìbejì. Mi ò apologize fẹ́yìn Ìdòwú. Ìdòwú lọ́mọ mi. Ẹ̀hẹ́n, mo ti correct ẹ̀ pé kékeré ní ti àlàbá lẹ́yìn ìbejì la fẹ́ sọ, kì í ṣe Ìdòwú, torí Ìdòwú àbíkéré létí ni wọ́n gbọ́ràn. Mo dẹ̀ tún ti tún sọ nìyẹn, torí Ìdòwú kan jókòó tì mí, ó dẹ̀ fẹ́ máa ó máa kó fẹ́ máa kó mi láyà jẹ. Mo ń bá àwọn bàbá mi sọ̀rọ̀, mo ń bá àwọn bàbá tèmi sọ̀rọ̀ lọ́wọ́. So nǹkan tí mò ń sọ, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe àtúnṣe, torí tí ẹ bá ṣe àtúnṣe yìí, tó bá jẹ́ pé lóòótọ́ ni ọmọ Ọ̀yọ́ àtọmọ Ifẹ̀ jọmọ ọkọ̀ pọ́nbélé, ó yẹ káwa méjèèjì ká dúró tì yín, ká sọ fún yín wípé tẹ́ ẹ bá continue ọ̀rọ̀ yìí, tẹ́ ẹ bá jẹ́ kó sinmi, tẹ́ ẹ mú lọ sí wàá sinmi, kí gbogbo wa ká sọ fún yín pé a ti dẹ̀yìn lẹ́yìn yín. Mary Elizabeth Agboola, ẹ̀ka ẹ̀kú Sunday. Kí gbogbo wa ká sọ pé a ti dẹ̀yìn lẹ́yìn yín, ká má ní nǹkan kan láti bá yín ṣe. Kò sí tó bàdí nílùú ibi tá a wà, ká jókòó síbẹ̀. Gbogbo àwọn èèyàn wa náà tọ́lọ́run kẹtàn rí ṣe náà tán wá sílé náà, gbogbo ìdáàbòbò tó yẹ kẹ́ ẹ ṣe fún wọn, ọkàn wọn fi balẹ̀, ẹ kúkú ṣe fún wọn, ẹ ṣe fún wọn. Ibi tó dẹ̀ yẹ ká ti rí yín, kẹ́ ẹ ti show ẹ power yín nìyẹn, powers yín, ibẹ̀ yẹn la ti fẹ́ rí. Kò kí ń ṣe ibi àwọn ọ̀rọ̀ tí ò tó nǹkan kan, ní tí ò tó jà tẹ́ wá gbé dání, tí wọ́n ń sun sí lọ́tún, tí wọ́n ń sun sí lọ́sì. Mo fi yọ́nú Ọlọ́run Ọba bẹ̀ yín. Mo wá ṣọlidé ní báyìí. Láti Thursday ni mo ti wà ní outside London yín náà. Ẹ wò, ẹ wò, etí òkun ni mo wà yìí tí mo ti ń ṣe ṣáà tíṣẹ́ ti rí. Ẹ ṣáà rí báwọn èèyàn ṣe ń lọ tó ń bọ̀. Ṣùgbọ́n ohun tó bá ń dun ni òun ló ń pọ̀ lọ́rọ̀ ẹni. Ohun tó dun èmi òun lèmi ń ṣe lọ́wọ́ yìí. Ṣó ti yé yín? Gbogbo eléyìí kò really bother me as such. So what I'm saying to you, òun náà ni pé kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ bá mi ṣe àtúnṣe, kẹ́ ẹ bá mi ṣe àtúnṣe ní gbogbo ọ̀nà, ní gbogbo àyè. Mo fi yọ́nú Ọlọ́run Ọba bẹ̀ yín, kẹ́ jẹ́ kọ́rọ̀ yìí kó tán. Ẹ má tún jẹ́ ká gbé lọ sọ́nà ọ̀dọ̀ bòmí. A ní ká jẹ èkuru tán láwo, àwọn kan tún gbọ́n wẹ̀sí, wọ́n tún ní Sunday Igboho rí Aláàfin fín. Ẹ má jẹ́ ká gbé bẹ́ẹ̀. Ọ̀tá mélòó la fẹ́ create? Ọ̀tá mélòó la fẹ́ kó jọ? Ẹ àti ìṣèkan tán àtúnbọ̀ sí mi. Ṣé ọmọ Ọ̀yọ́ Aláàfin òun ni Olóyè Sunday Igboho nàún? Gbogbo wa yìí náà la dẹ̀ tán mọ́yọ́, gbogbo wa la tán mọ́ Ilé Ifẹ̀. Kò ṣeé yọ kúrò nínú ara wọn. Eléyìí tẹ́ fẹ́ máa pín, Ọ̀yọ́ ló ní Yorùbá, Ifẹ̀ ló ní kí Oòduà, a kò lè ṣeé ṣe, kò lè ṣeé pín bẹ́ẹ̀.
Àfi kẹ́ para yín pọ̀, kẹ́ sọra yín di ẹyọ kan. Ìgbà yẹn la máa rọ́nà lọ. Mo fi Ọlọ́run ọba bẹ̀ yín. Ẹni tí a fi jọ ìjẹ́ Ọ̀kanlọ́mọ, ó ń tú ilẹ̀ Yorùbá ṣe ni. Ọ̀kanlọ́mọ tá à ń sọ yìí, ṣe ló ń túlẹ̀ Yorùbá ṣe. Ẹ má jẹ́ ká wá sọ ọ́ dogun, ká má sọ ọ́ dọ̀tẹ̀. Ọ̀kanlọ́mọ yìí sì máa ṣe bó ṣe ń ṣe sí Ọ̀yọ́ ló máa ṣe sí Ọ̀ṣun, ó sì ń lọ sékìtì lọ́dọ̀ tèmi, torí bàbá Ọ̀kanlọ́mọ òun rí mi bí mo ṣe ń sọ̀rọ̀. Èmi gan ń jà fẹ́kìtì, ó ń lọ sí Ògùn State, wọ́n ń lọ sí Ondo State, wọ́n máa lọ káàkiri ni. Nǹkan tó dẹ̀ wà nílẹ̀ yìí ó tó pín bí mo ṣe sọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo tún sọ pé ńgbà tí bàbá wa, ikú bàbá yèyé, òòṣà fúnra ara wọn, bàbá Adéyẹmí, kọ́lọ́n fọ̀run kẹ́ wọn, kó bá wa tò wọ́n síbi tó dára, iná ti fi Ọ̀kanlọ́mọ yìí jẹ Ọ̀kanlọ́mọ, tí bàbá ò dẹ̀ raise eyebrow wọn, tí wọn ò dẹ̀ bínú sí. Àìmọye nǹkan tó ń fi àwọn èèyàn jẹ nílẹ̀ Yorùbá tí bàbá ò sọ̀rọ̀, tí gbogbo nǹkan dẹ̀ ń lọ déédé. Àti bàbá Adéyẹmí àti Ọ̀ọ̀nìrìṣà tó wà ń bẹ̀ yìí, bí wọ́n ṣe rí rèé, kò sẹ́ni tó lè yà wọ́n. Àdẹ̀ gbọ́ ìjà láàrin wọn rí. Kí ló wá dé, bàbá Ọ̀wọ́ Adé? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa túbẹ̀ ṣe o, ẹ lọ bá wa túbẹ̀ ṣe o. Ṣe rí i pé orúkọ Ẹfúnṣetán ò parẹ́ títí láéláé? Gbogbo ohun tó ń ṣe láyé ń rántí títí dè ní. Bàbá, a fẹ́ máa rántí yín sí dáadáa ni. Òun nìyẹn ti gbé Ṣàngó dìde. Bí wọ́n tiẹ̀ ṣe ọdún Ṣàngó tipẹ́, ẹ ti bẹ̀rẹ̀ sí ṣọdún Ṣàngó, gbogbo àṣà wa ti ń padà sílé. Inú gbogbo èèyàn ti ń dùn wípé ah ah, bàbá náà ti gbé Ṣàngó dìde. Bí bàbá Ọ̀ọ̀ni òrìṣà ṣe gbé ọlọ́jọ́ dìde, ah ah, tí wọ́n gbé ọlọ́jọ́ dìde, gbogbo àwọn òòṣà ni wọ́n bọ nílé Ifẹ̀ tí ò sí wàhálà, tí ò sí dààmú, tí wọ́n gbé dìde. Ẹ̀yin náà dẹ̀ tún ti gbé Ṣàngó dìde nìyẹn. Eunice Ladipo, ẹ káàsán, happy Sunday. Inú wa ń dùn sí yín nítorí pé ìṣẹ̀ṣe làgbà. Gbogbo àwọn nǹkan àṣà wa, nǹkan àṣà tí òrìṣà wa àti nǹkan ìṣe wa tí wọ́n ti parun, àti ẹ ti ń bá wa fọgbọ́n pé padà wálé. Tẹ́ bá wá so ọwọ́ pọ̀, tẹ́ jọ ń ṣe dáadáa, ẹ rí wípé á túbọ̀ tùbà á túṣẹ. Gbogbo nǹkan tá a fi ń ṣagbára tí wọ́n gbà tí wọ́n jí lọ, ó ṣeé ṣe kárí nǹkan wa gbà padà tí ìrẹ́pọ̀ àti ìfọwọ́sowọ́pọ̀ tó bá wà láàrin ẹ̀yin bàbá wa méjèèjì. A dẹ̀ fẹ́ kó rí bẹ́ẹ̀, bá a ṣe fẹ́ kó rí nìyẹn. Ẹ rí, torí pé mi ò sí ń lé ni, mo fẹ́ kó ìlẹ̀kẹ̀ sírun mi tí mo dì wá fún yín ni o. Bàbá Ọ̀nìrìṣà àti bàbá mi Ọ̀wọ́ Adé, mo dìídì dirun wá fún yín ká ẹ lè mọ̀ pé lóòótọ́ lọmọ yìí mì ní business. Ó ń bá àwọn bàbá ẹ̀ sọ̀rọ̀ lọ́wọ́, ó dẹ̀ ń sọ fáwọn bàbá ẹ̀ wípé dandan wọ́n gbúdọ̀ gbọ́rọ̀ sóun lẹ́nu, bó ṣe lè kóun kéré tó nínú ọmọ tí wọ́n bí. Tó bá rí bẹ́ẹ̀, mo máa gbowó orun mi lọ́wọ́ yín, torí ẹ̀yin ni mo dì í fún. Ṣe ló ń dùn mí báyìí bí mi tiẹ̀ ní gbẹjọ ọjọ́ mélòó kan, mo dìídì dì kí n bá yín, kí n fi ṣe program, kí n wá fi pẹ̀tù, kí n fi bẹ̀ yín wípé ọmọ yín mo jẹ́, ìyá ni mo dẹ̀ jẹ́ láàrin obìnrin. Mo dẹ̀ fẹ́ àtúnṣe, mo fẹ́ àtúnṣe. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣàtúnṣe o. Ọlọ́run á fún yín ṣe, kò ní sú yín, kò ní rẹ̀ yín. Gbogbo ẹ̀yin má jẹ́ kí tí ẹni di tí ń banú ẹni jẹ́, ẹ̀yin náà ẹ lọ jókòó jẹ́, ẹ tí ẹ lọ mọ́mí sùúrù, ẹ lọ túlé yín ṣe, ẹ lọ tú ọ̀nà yín ṣe. Àwọn nǹkan kan náà nídìí àtúnṣe nínú ìgbésí ayé yín, àwọn nǹkan kan nídìí àtúnṣe nínú ìgbésí ayé àwọn ọmọ yín. Ẹ lọ jókòó tì wọ́n, ẹ lọ ṣàtúnṣe. A fẹ́ kí ká máa gbẹ́nu wa sọ̀rọ̀ àwọn tí wọ́n ń ṣẹgbẹ́ baba ńlá baba wa. Ẹ jẹ́ ká lọ túlé wa ṣe. Mummy Àjọkẹ́ Fẹ́túgà, mummy, ẹ ra mà, ẹ ká sàn mà, happy Sunday to you. Ẹ jẹ́ ká lọ túlé wa ṣe. Ilé ẹlòmíì ń jò, ilé wa ń jò. Ẹ jẹ́ ká bá a ṣe máa di. Ẹlòmíì agbéṣòro níṣòro dání, aṣòṣùká á fi gbé tẹni ẹlẹ́ni, á wá fa tiẹ̀ lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ wa, èmi àtẹ̀yìn la fa tiwa lọ́wọ́, la gbé tẹni ẹlẹ́ni rù. Ẹ ṣe jẹ́ ká kọjú mọ́ tiwa, ká mọ ibi tá à ń lọ. Ẹ jẹ́ ká mọ ibi tá à ń lọ. Ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ kán ṣayé wọn. Bàbá Ọ̀ọ̀ni sọ wípé gbogbo ọba, ọba aládé ni wọ́n, ẹnìkan ò jẹ́ nìkan lọ, àpọ́nlé la fi ń ṣe fúnra. Tán bá sọ wípé wọ́n fi ẹnìkan jẹ olórí ọba, ṣé bí bàbá Tinubu ló fi bàbá Ọ̀ọ̀nìrìṣà ni wọ́n fi jẹ olórí ọba aládéládé ní ilẹ̀ Yorùbá? Tí ò bá wá, tẹ bá wá rí i pé kò tọ́ sí wọn, bàbá Ọ̀wọ́adé kò lé bàbá mi ńṣe lẹ máa kọ lẹ́tà sí bàbá Tinubu, tẹ máa sọ fún wọn wípé tán bá mọ̀ tán o, ìtàn tẹ́yìn mọ̀, ẹ̀ ṣàlàyé fún wọn. Àwọn náà dẹ̀ jókòó, wọ́n á wò ó, wọ́n á fọgbọ́n ọmọ Yorùbá, wọ́n á fi wò ó pé wọ́n á tọ̀, torí ẹ̀yin náà lè máa sọ pé ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́. Wọ́n á tọ̀, wọ́n á wò ó, torí ẹran tá a bá tọ̀, ẹran ó máa dẹran onídìí ni. Àwọn náà á wò lọ sọ́tún, wọ́n á wò lọ sósì, nítorí pé mo mọ̀ pé kò ń ṣe bàbá Ọ̀ọ̀nìrìṣà ni wọ́n jí láàárọ̀ ọjọ́ kan náà fara wọn jẹ olórí ládéládé. Ìjọba ló ń fi gbogbo yín síbẹ̀, àwọn náà ni wọ́n fi wọ́n síbẹ̀. Akínọlá Ọládipúpọ̀, yóò dára fún yín náà mà àbí sà. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ sá, ikú Sunday. Tí ó bá rí báyìí, tá a bá wò wípé kò yẹ kó rí bẹ́ẹ̀, tó bá fi mí sí ipò kan tí àwọn èèyàn bá fi pé kò tọ́ sí mi, mo a ní ẹ̀tọ́ láti gbé lọ síwájú àwọn tó fún mi, láti sọ wípé kíní yìí ò tọ́ sí ìyálóde o. Wọ́n ṣe fi mí jẹ́ ìyálóde, tán fi mí jẹrẹ ìlú oríṣi méjì, wọ́n lè sọ wípé àkótọ́ sí kí lẹ rí tẹ́ tó fi jẹ ìyálóde? Ìyálóde ìlú ni o, kì í ṣe tẹgbẹ́ o. Kí lẹ rí tẹ́ fi jẹrẹ ìlú? Kò tọ́ sí rárá àgbà. Wọ́n á dẹ̀ wò ó pé òkè, kí àlàáfíà lè jọba, wọ́n á dálẹ̀, wọ́n á túṣà. Tẹ́ bá rí wípé gbogbo àwa ọmọ Ọ̀yọ́ àti bàbá mi Aláàfin Kábíyèsí sà Ọ̀wọ́adé, tá a bá rí wípé Oyè yìí, ipò tán fi bàbá wa Ọ̀ọ̀nìrìṣà sí, kádépẹ́ lórí o. Mo kí yín o, bàbá mi Ògúnwùsì. Ẹ gbé lọ sọ́dọ̀ ìjọba, ẹ ní kí ìjọba bá yín dá sí i, nítorí à ń gbọ́ gazette kan lọ́tún, gazette kan lósì, oríṣiríṣi lẹ́ ń gbé jáde lórí social media, làwọn èèyàn ń gbé jáde. Kì í ṣe bàbá mi Ọ̀wọ́adé ni mò ń sọ. Oríṣiríṣi àwọn write-ups and àwọn history ni wọ́n ń gbé jáde. Ṣùgbọ́n mo nígbàgbọ́ pé àwọn tó wà níjọba tí wọ́n fi bàbá Ògúnwùsì tí Ọ̀ọ̀nìrìṣà tó fi wọ́n jẹ olórí aládé, wọ́n mọ gbogbo nǹkan wọ̀nyí. Tán bá wà mọ̀, ẹ jẹ́ ká pàkíyèsí wọn sí. Ẹ lọ pàkíyèsí wọn sí. Eléyìí tí ẹ fi wá ń fèsì ara yín 101 tí social media gbaná, ohun tí ò tiẹ̀ dáa ni wípé kó máa gbọ́ láàrin wa pé àwọn bàbá bàbá tiwa tó yẹ kó máa tọ́ wa sọ́nà, kó máa bá wa wí, wọ́n wá gbé ọ̀rọ̀ wọn lọ sí orí social media. Àtọmọ àná, àtẹni tó gbọ́n, àtẹni tó gọ̀, àtẹni tí ò ti kúrò lẹ́nu ọmú lọ́wọ́ lọ́dọ̀ yẹ, ó ń gbẹnu sí ọ̀rọ̀ tí ò yẹ kó gbẹnu sí. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ibi tá a bá ti pè lórí kábíyèsí o, bàbá ńlá bàbá ẹnì kò kì í fi tẹ̀lẹ̀. Ẹ̀yin lórí wa, ẹ̀yin kankan lórí wa, ẹ̀yin lẹ gbé ọrùn dúró, ẹ̀yin lẹ jẹ́ ká dúró. Otherwise we are nobody. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ lọ bá wa ṣe àtúnṣe. Mi ò ní pẹ́ lórí ètò yìí nítorí pé ìta ni mo wà, ìta ni mo wà. Mi ò ní pẹ́ lórí ẹ̀ rárá. Ẹ jọ̀ọ́, ẹ tún lọ bá wa ṣàtúnṣe. Màá tún padà wá. Ṣùgbọ́n èyí tó ṣe pàtàkì jù, ó fàtìkò yìí pé gbogbo abiyamọ àgbáyé, gbogbo ẹ̀yin abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, ẹ̀yin tọ́lọ́run gbélé ayé lé lọ́wọ́, mo pè yín kẹ́ bá wa dá sí ọ̀rọ̀ yìí. Ẹ má jókòó, ẹ má máa wo àwọn bàbá bàbá wọ̀nyí níran. Gbogbo ibi tẹ́ bá yẹ kẹ́ ẹ tẹ̀, gbogbo ibi tó bá yẹ kẹ́ ẹ yà sí, òun ni kẹ́ ẹ yà sí. Àwọn ládéládé kan dẹ̀ wà tó jẹ́ pé ojú wọn kọjá méjì, wọ́n lójú márùn, wọ́n lójú 10, wọ́n á ṣọ̀tún, wọ́n á ṣòsì, wọn fẹ́ bàbí kan jẹ́. Ó dáa bẹ́ẹ̀, ṣùgbọ́n ó dáa kẹ́ ẹ kúkú ṣe òótọ́ láàrin àwọn méjèèjì, kẹ́ ẹ ṣàtúnṣe bíi bàbá mi tí Olówùkúta ní ọjọ́ kìíní àná tí wọ́n pẹ̀tù sọ́tún, wọ́n pẹ̀tù sósì, wọ́n sọ wípé n tá a fẹ́ ní ilẹ̀ Yorùbá ní kí àwọn bàbá méjì kí wọ́n jọ lájọṣepọ̀. Mo wo show yẹn nígbà tí bàbá Ọ̀wọ́adé tí wọ́n lọ visit bàbá Olówùkúta. Bàbá yẹn sọ̀rọ̀ dáadáa. In fact, omi ń jábọ́ lójú mi ni pé, ah, bàbá yìí, ọgbọ́n wọn pọ̀. Ọba tó fún wọn ní ọgbọ́n bíi ti Sólómọ́nì, ó fẹ̀yìn ọba yòókù náà. Kẹ́yìn náà kẹ́ ẹ tiẹ̀ pé àkíyèsí, kẹ́ ẹ wò bí ẹ ṣe lè ṣe àtúnṣe, kẹ́ ẹ má ba nǹkan jẹ́, torí láàrin ẹ̀yin lọ́balọ́ba kan náà, bẹ́ẹ̀ ṣe ń ṣe sọ́tún lẹ́ ń ṣe sósì, tẹ́ bá dẹ̀ tún dọ́dọ̀ ọ̀tún, ẹ̀ tún ṣe bíi pé ẹ̀ ṣe nǹkan kan sósì. Ṣùgbọ́n Ọlọ́run wo iṣẹ́ ọwọ́ gbogbo wa. Ẹ bá wa ṣe àtúnṣe, nítorí nígbà tí Ọlọ́run bá máa san fún oníkálukú, èmi ò ní síbẹ̀, ẹ̀yin ò ní síbẹ̀ nígbà tẹ́mi bá ń jẹṣẹ́ ọwọ́ tèmi. Ṣùgbọ́n ká lè wí nípa tèmi pé mo ṣe wọ́n tí mo lè ṣe. Ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin lọ́ba lọ́ba, níjòyè níjòyè, ẹ bá mi pe àró àti ọ̀dọ̀fin sí ọ̀dọ̀ yín, kẹ́yìn gan kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ wò wípé ìrẹ́pọ̀ lẹ́fẹ́ láàrin ọba méjì yìí. Ẹ má máa ṣe gbọ́ yìí sọ yìí, ẹ má wọ̀ ọ̀tún kẹ́ ẹ sọ pé eléyìí ni tèmi, eléyìí ò kì í ṣe tèmi. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Àtúnṣe ni kẹ́ ẹ bá wa túnṣe. Ẹ̀mí ọgbọ́n, ìmọ̀ àti òye tẹ́ fi máa ṣe, Ọlọ́run àjogún ẹ̀ fún yín. Lẹ́ẹ̀kan sí i, mo bẹ̀ yín ni o, ẹ̀yin bàbá mi Aláàfin, ikú bàbá yèyé, bàbá Ọ̀wọ́adé, àti bàbá mi olórí aládé Ọ̀ọ̀nìrìṣà, Ọba Ẹni Ìtàn Adéyẹyè Ògúnwùsì, kábíyèsí fẹ́yìn méjèèjì o. Mo bẹ̀ yín ni o, mo fi títóbi Ọlọ́run bẹ̀ yín. Ẹ jẹ́ kógun omi o, ẹ jẹ́ kàlàáfíà ò tó wà nílẹ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe àtúnṣe. Ọlọ́run á wà pẹ̀lú yín. Ẹ̀mí yín á gùn, ẹ gbó, ẹ tọ́, ẹ gbó, ogbó yín á tọ́, ogbó yín ní láti tọ́ ni, ogbó yín á tọ́. Ẹ ti fọwọ́ páwú, ẹ jẹjọ àwọn aṣíwájú yín lọ lágbára Ọlọ́run. Owó tẹ́ fi máa ṣe, ọgbọ́n tẹ́ fi máa ṣe, ẹ̀mí gígùn tẹ́ fi máa ṣe, Olódùmarè á jogún ẹ̀ fún yín. Àwọn tó láyé á bá yín ṣe, kò ní rẹ̀ yín, kò dẹ̀ ní sú yín. Tó láti ọ̀dọ̀ tèmi ọmọ yín, díẹ̀ tí mo tún rí mú wá nìyẹn. Bóyá ńgbà tí Ọlọ́run bá tún fún mi lóore ọ̀fẹ́ láti padà wá, màá tún padà wá. Ṣùgbọ́n ẹ má rí ọ̀rọ̀ mi, ẹ má da ọ̀rọ̀ mi nù, ẹ má rí gẹ́gẹ́ bí ọmọ kan tó kàn gbé ìlú òyìnbó tó rí ò pé. Ẹ rí mi gẹ́gẹ́ bí ìkan lára ọmọ yín tó jẹ́ pé mo kàn mo mú lára ọgbọ́n kékeré tẹ́ ẹ jogún fún mi, mo tún wá fún yín náà wípé kẹ́ bá mi gbé yẹ̀wò. Bẹ́ẹ̀ yẹn ni kẹ́ ẹ ṣe rí mi sí o. Ọlọ́run á wà pẹ̀lú yín. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín, ẹ ṣé o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí yín ò ní di. Ẹ ṣé gan ni o, ẹ kú àtúnṣe. Gbogbo ẹ̀yin bloggers tẹ́ ń ṣe àtúnṣe, Ọlọ́run rí yín, Ọlọ́run á tún yín ṣe. Gbogbo ẹni bá ti ń wá ìgbéga àti ìlọsíwájú Jerusalem, Bíbélì sọ pé irú wọn máa ṣe rere. Ẹ máa ṣe rere o. Àwọn ọmọ yín á ṣe rere, ìran yín á ṣe rere. Ẹ má gbàgbé o, Àbíkẹ́ Adé Foundation event wa, ó ti súnmọ́ báyìí. Oṣù kan péré la ní tó wà láàrin ẹ̀. October 11, ọjọ́ Sátidé ni a máa ṣe ní Ọ̀nà Òkè. Ń bọ̀lẹ́ ní Ọ̀nà Òkè wà? Brockley ni Ọ̀nà Òkú wà. Ibẹ̀ láti máa ṣe lágbára Ọlọ́run. £50 òun ni owó wọlé, very very cheap. Ẹ mọ̀ pé tẹ́lẹ̀ láti máa ń ṣe tẹ́lẹ̀, but ọdún yìí a ní ká gbé wá sí lower level. So £50 lówó wọlé and special VIP £60 ni. Ẹ jẹ́ ká tètè ra ticket wa. Tẹ́ bá lọ sórí péjì mi, ẹ ti rí flyer yẹn bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ ṣe lè sanwó.
Ó wà lórí flyer yẹn. Ẹ ṣé gan ni o, ẹ kú fẹ́ mi, ẹ kú gbogbo gbà, iná ò ní tán wo yín. Alálùbáríkà èjè tí wọ́n fún mi stars, ẹ ṣé o, God bless you. Ọlọ́run máa wà pẹ̀lú yín. Gbogbo ẹ̀yin tẹ́ share, ọwọ́ tẹ́ fi share yẹn, ẹ̀ ní fi gbọ́mọ sí. Àtẹ̀yin tẹ́ share, ẹ̀ ní fọwọ́ gbọ́mọ sí o, ẹ̀ ní mọ bojì ọmọ o, ẹ̀ ní sọkọnù, ẹ̀ ní dopò ọ̀sán gangan, ọkọ ò ní kú mọ́ yín lórí. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín, àlàáfíà ara yín ò ní di fíafíà o. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. Ẹ ṣáà máa bá mi share. Bóyá tó bá pẹ́ tẹ́ ẹ ti ń share, á dọ́dọ̀ àwọn bàbá mi. Ẹ bá mi kọ́ tiẹ̀, ẹ bá mi join ní ẹ̀ ní ti dáadáa, kó dọ́dọ̀ àwọn bàbá tó bí bàbá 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 mi wọ̀nyí, kí àlàáfíà kó lè tó gbogbo wa. Nítorí ìrọ̀rùn igi òun ìrọ̀rùn ẹyẹ. Tó bá tùbà tó tùṣẹ́, tí àwọn bàbá wa yìí tọkàn wọn balẹ̀, ìgbà yẹn ló tùbà ló tùṣẹ́ fẹ́mi àtẹ̀yìn náà o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tètè ṣe àtúnṣe. Kazeem Bashua, mo kí yín, God bless you, sir. So títí di ọjọ́ mi, ọjọ́ rí, tí Ọlọ́run bá tún fún mi lóore ọ̀fẹ́, I will come back.
Fún àǹfààní ẹ̀yin tẹ́ bá fẹ́ bá Lady K rajà, kí ni Lady K Ìfẹ́ Olúwa ṣò ń tà? Mọ́ ń ta aṣọ, àwọn aṣọ tó fine, tó fine, tó fine. Àwọn nínú arrival tẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ dé báyìí. Tí bá ti dé shop, màá display ní àwọn ọjà tá tó ti ní, àwọn aṣọ ọkùnrin tó fine dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà dàńṣíkí tọkùnrin, ó wà. Ẹ̀yin tẹ́ bá wá bùbá àti ṣòkòtò, bóyá àwọn tó kóṣẹ́ sí tó design, àbáwọn tí wọ́n kóṣẹ́ sí tó jẹ́ Kampala, gbogbo ẹ̀ ni mo ti ní sí yìí o. Tẹ́ bá wo fídíò tó ń ra lọ fẹ́rẹ́fẹ́rẹ́ ní bí mo ṣe sọ̀rọ̀, ẹ máa rí ń bẹ̀ pé mo ń display ní ọjà. Yes, àwọn tí mò ń tà nù. Ẹ wá bá mi rajà, mo láwọn ọjà tó fine. Ẹ pè mí, àjọṣe video call, ẹ select àwọn tẹ́ bá fẹ́, máa bá yín post any country tẹ́ bá wà. Bákan náà, àwọn product iléeṣẹ́ TL Natural Herbal fáwọn tó ní diabetes, àwọn tó ní ìdí ogun jẹ̀díjẹ̀dí, àwọn tó ní high blood pressure àti àwọn tí wọ́n ní ìdí pakurumọ́kodo dáadáa, manpower ti wà, manpower wà, gbogbo ẹ̀ wà available báyìí sí. Ẹ tètè wá ra títí, kì í ṣe kó wá tán àlẹ́ ní kébòdè ti fẹ́ pè tẹ́lẹ̀ o. Àwọn product yìí ṣiṣẹ́ dáadáa, àwọn èèyàn ń rà, wọ́n tó rà fún àwọn èèyàn. Mo fi Ọlọ́run tó dá mi ṣẹlẹ́rìí, àwọn èèyàn rà ní ọwọ́ mi, wọ́n á tún pè mí pé Lady K, mo nídìí sí, mo fẹ́ fún yàn. Wọ́n ń rà fún àwọn èèyàn. So ẹ̀yin náà tètè wá ra títí yẹn, má bá wọn dàgúnlá, ẹ má bá wọn dá ṣàdá láì. Ẹ ti ra arọ́ tipẹ́tipẹ́, àsìkò na true ti dé o. Na lie ti kọjá lọ́dún ayé yìí, na true ló kàn. Ẹ wá rajà. Bákan náà, èyí tẹ bá fẹ́ ra àwọn ọṣẹ àánú, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ aṣínà, ọṣẹ ìbùkún, ẹjọba bìnrin jẹ́ blow. Jésù, èmi àti kìíní ìyá ọlọ́wọ́ kò mi yọ lọ́wọ́ rẹ̀. Ah, tí bá tètè fò dìde báyẹn, ṣé mo ṣe bírìtì yẹn káàdì mi tètè dìde ni yóò kàn fòyọ́ ní pọ̀kí ọlọ́ba fi wá ṣẹ̀sìn. Ah, ibo ni wọn bá mi gbé fídíò yẹn dé náà, wá pín káàkiri gbogbo ayé, wọ́n á kúrò bẹ̀, wọ́n á lè wo bó ṣe ń ṣe kú mú pèsèpèsè, wọ́n á pè mí lólóhùn ìdánwò ọ̀ ní mọ̀ pé wẹ́dà ni. So gbogbo ọ̀nà tó dín kọ́là, àwọn nǹkan tẹ́ lè lò láti rójú rere àtànú gbà, láti lè sinmi, láti lè jẹ́ èèyàn nílé ayé, kò ṣe dúró wò. Àwọn nǹkan tẹ́ lè fi díra ẹ́, ìbàjẹ́ fún ìgbéyàwó, ìbàjẹ́ fún iṣẹ́, ìbàjẹ́ ni tó wọ́kọ àbí tó wọ́yàwó, ìbàjẹ́ ni tí ò rọ́nà lọ, tí gbogbo ẹ̀kọ́ dì mọ́, àbáyé kò máa ń kórìíra ẹ̀. Àwọn spiritual items, ẹ wo mo ẹ̀ṣẹ̀ ṣe àwọn iṣẹ́ kan sí, àwọn confirm confirmatory iṣẹ́ ó wà nílẹ̀ báyìí sí tó mú yes. Kò sẹ́ni tó ra spiritual items lọ́wọ́ mi tí wọn ò kí ń dúpẹ́ fọ́lọ́run. Ẹ̀yin tẹ́ bá nídìí ìwé iṣẹ́, abẹ́ nídìí ìwé ìgbélùú, ìwé ìrìn àjò, ìwé success, nǹkan tó mọ jẹ́ kẹ́ ṣe àṣeyọrí, ó sure fún mi. Bẹ́ẹ̀ ni, ó sure fún mi pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run ni o, kì í ṣe agbára mi o. Orúkọ Jésù iná ni o ni máa fi prepare gbogbo ẹ̀ fún yín, tí máa fi gbélé yín lọ́wọ́. Ẹ dẹ̀ lo ẹ ní testimony ayọ̀, ẹ gbégbá ọpẹ́, ẹ mọ̀ pé yes, Ọlọ́run wà láàyè síbẹ̀. Kò dìgbà tẹ́ bá lọ ṣògùn owó, ẹ má lọ ṣògùn owó, ẹ má lọ ṣe àánú, ọṣẹ ìbùkún, ọṣẹ aṣínà. Ẹ ọ̀nà yá ṣí, ọ̀nà yá là, ìbùkún á wọlé fún yín. Ẹ fọwọ́ yín gbáre left, right. Tó bá jẹ́ pé ọjà lẹ́tà, ìyípadà máa wọnú iṣẹ́ yín, business yín máa boost. Èmi láwọn tó jẹ́ pé wọ́n ní ṣọ́ọ̀bù business tó ń bá mi rajà, tó tún introduce àwọn èèyàn sí mi lórí kípé kíni kí Ọlọ́run kó máa mú ajé wá. Ṣé lílé ayé yìí, àwa là mọ̀ títóbi Ọlọ́run. Kò sí òun ta pé Ọlọ́run fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tí bàbá ń gọdọ̀ ní dá wa lò. Àwa là mọ orú Ọlọ́run ta ní. Òun ló fi jẹ́ kó dàbí wípé nǹkan gẹ̀tà síbi fún yàn. Ọlọ́run gbàdúrà, ó dẹ̀ ń ṣe ìyanu nínú ayé ẹ̀dá. Gbogbo èyí tí bá wá nídàá ọkọ̀ àdúrà, ẹ pẹ̀lẹ́ ní kẹ́ Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation.
Àtọkùnrin, àtobìnrin, àtọmọdé, àtàgbà, gbogbo wọn ló lè lo iṣẹ́ ti tèmi. Tẹ́lẹ̀ máa ní testimony, tẹ́ máa ráàánú gbà. Bó ṣe jẹ́ nìyẹn. Àníbi jù bẹ́ẹ̀ lọ lórí ètò. Tó bá dé jẹ́ àwọn wig, ẹ wò ó, àwọn ọjà wig mi ṣẹ̀ṣẹ̀ dé náà, àwọn beautiful wig. Ẹ̀yin tẹ́ bá nídìí àwọn ṣùkú, mo ní àwọn ṣùkú ọlọ́gẹ̀dẹ̀. Ṣùkú ọlọ́gẹ̀dẹ̀ wà, Ghana weaving tó dín. Àwọn ṣùkú ọlọ́gẹ̀dẹ̀ tó ṣe ní Ghana weaving tó dí dáadáa, ọwọ́ ògùn, mo ní ìtọ́wọ́ ọ̀rá gùn díẹ̀, mo ní ìtọ́wọ́ ògùn tó ti fold ẹ̀ sínú, tó fine gidi. Mo tẹ̀ wá ní àwọn fine fine wig, àwọn wig tèmi kò tí ì ra wẹ̀rì, òun ló wọlé dé this time around. So ẹ wá rajà, ojú òde tiwa, àní báwọ̀ fìbànújẹ́ lólé ayé ẹ. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má gbàgbé láti bá mi subscribe, kẹ́dẹ̀ bá mi tán notification bell, kẹ́dẹ̀ bá mi share ètò. Yorùbá Nation, no going back. Ire o.